Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, ẹ̀yin tọkàn rẹ̀ ṣe déédéé. Àtẹ̀yìn tá a ṣe láyànfẹ́ o. Mo bánújẹ́ kúrò lọ́kàn yín, ẹ yọ̀ o, ẹ yọ̀ yọ̀ yọ̀, ẹ yọ̀ yọ̀ yọ̀. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ yọ̀ ìwọ, ẹ yọ̀ o. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ yọ̀ torí Olúwa ó lágbára láti gbàlà. Ó lẹ́lẹ́dàá ohun gbogbo. Onìkan lọ́ba gbogbo ayé, ẹ máa yọ̀ o. Ẹ yọ̀ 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 o. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀ yéyé o. Ẹ yọ̀ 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 yéyé. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀ o. Fún mi. Ọmọ ìyá Abigail pé kó fún mi ní fìlà tí mo wọ̀ lánàá. Ó ní jìjìjìjìjìjì kàkàkà lójú ogun lé òrómì ẹyẹ sódò òkè. Ẹ máa gbọ́rọ̀ láàárọ̀ yìí. Etí ẹlòmíì á di tó bá gbọ́rọ̀. Ẹni tí ara ẹ bá kọ òtítọ́ máa ké láàárọ̀ yìí. Ẹni tí ara ẹ bá kọ òtítọ́ ó máa ké láàárọ̀ yìí. Èmi máa sòótọ́ kú ni. Ọba ò gbọ́dọ̀ sí orí sílẹ̀, ọba gbọ́dọ̀ máa dádé. Ẹni tí ara ẹ bá kọ òtítọ́ sẹ́, ó máa sunkún láàárọ̀ yìí. Our topic today is solution to all Nigeria problem. What do I say? Solution to all Nigeria problem. What are the solution to all Nigeria problem? What is the solution to Nigeria problem? Solution, àtúnṣe sí ìṣòro tó dojúkọ Nàìjíríà. Kí ni àtúnṣe náà? Kí ni kí ẹ̀? Kí ni kóòdù ẹ̀? Òun lè fẹ́ gbọ́. Ẹ lọ pé àwọn president yín wá kó wá gbọ́rọ̀. Ẹ lọ pé àwọn ọba yín wá kó fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ lọ pé àwọn ọlọ́pàá yín wá kó fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ lọ pé àwọn sójà yín wá kó fẹ́ bá wọn sọ̀rọ̀. Jíjì, ẹ lọ pé àwọn navy wá kó fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ lọ pé àwọn gọ́vnà wá pé ọba àgbáyé fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ lọ pé àwọn àfáà yín wá ibo mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ lọ pé àwọn pásítọ̀ yín wá pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Jíjì, jíjì, jíjì. Ẹ lọ pé àwọn olúwawo yín wá pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ lọ pé àwọn graduate yín wá pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ lọ pé àwọn professor yín wá pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ lọ pé àwọn politics yín wá pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Tí ọba àgbáyé bá ń sọ̀rọ̀, tí anybody bá gbí, màá ní ká ẹ̀rá pàdánù. When I'm talking, nobody should talk. Just be listening attentively and be hearing me. And whether you like it or not, anything I talk, you must do it. If you don't do it, you all be in okra soup. You are all be what? In okra soup. Nigeria solution. Nigeria solution. What is Nigeria solution? Open your Bible. I will give you chance to call today. Whether you have so many questions that you want to ask King Solomon, I will give you chance to call King Solomon today. Yeah. I will give you a chance to call King Solomon today. But before we go to that area, what is Nigeria solution? Nigeria solution, you need to open your Bible to First John. First John.
1 John chapter 4. This is Nigeria solution. 1 John chapter 4, verse 7 to 8 says, Olùfẹ́, díjì, olùfẹ́, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa nítorí ìfẹ́ tí ọ̀dọ̀ Ọlọ́run wá gbígbì. Àti gbogbo ẹni tó bá ní ìfẹ́ a bí i nípa ti Ọlọ́run, ó sì mọ Ọlọ́run. 8. Ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. Ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. Now, what are the solutions for Nigeria problem? Any Alfa that preach religion for you again, swear for the Alfa. Any pastor that preach religion for you again, swear for the pastor. Gigi. Any Alawo that preach religion for you again, swear for the Alawos. Anybody that preach love for you, that is the person that you must follow. Follow the person that preach love and behave love. Don't follow the person that is preaching religion, because love comes from God, religion comes from human being. Quote for today. King Solomon says, love comes from God, but religion comes from human being. I come again. If you want Nigeria to be better country, anybody that preach religion for you again, swear for the person. Anybody that preach, any pastor that preach religion for you again, swear for the pastor. Any Alfa, any imam that preach religion for you again, swear for the Alfa. But follow the person that preach love for you. Without love, nothing like religion. Without love, religion is jobless. Holy Center. Anybody that preach any party again, is APC that is good. Is PDP that is good. Is AD that is good. Swear for the person. Follow the person that is preach love. Follow the person that is talking about love. That is Nigeria deliverance. Christian and Muslim, they are enemy because Christian are preaching religion. Muslim are preaching religion. King Solomon says, Muslim, Christian are enemy because Muslim are preaching religion. Christian are preaching religion. Any day, any time, any Encyclopedian Britanniculation Royal Miomiotachologicality day that Christians started preaching love, Muslims started preaching love, they will be one. Because love comes from God. Because God is love. King Solomon says, Any day Christians started preaching love, any day Muslims started preaching love, we will become one. Because Christian are preaching religion, Muslim are preaching religion. That is the reason why you see Christians see Muslim as their enemy. That is the reason why you see Muslims see Christian as their enemy. Because they are preaching religion, and religion come from human being. Okay? The solution to Nigeria problem. Don't hear anybody that preaching religion for you again. Don't hear anybody that is preaching doctrine for you again. No matter who the person be. Listen to the people that is preaching love. Any day that you have started, any day, any time that you have started listening to the people that is preaching love, Nigeria will be one. Both Christian, both Muslim, both herbalists, they will eat together. But if you are continue to be preaching religion, madam, sister, brother, sister, mother, father, man, you are creating enemy every day. You will be creating hatred every day. Muslim, Afa, pastor, stop preaching religion. We don't need religion again. We have entered religion encyclopedic assessment thousands of years ago. Religion does not pay us. Let preach love. Leave religion. Leave doctrine. We don't need doctrine again. We don't need religion again. What we need is love. If my pastor preach love for me, I will not see Muslim as my enemy. I will not see white people like my enemy. I will not see Fulani as my enemy. I will not see Hausa as my enemy. Holy Center. I come again. If my pastor, if my Afa preach love for me, I will not see another tribe as my enemy. I will see another type as my what? Brothers and sisters. Because we are come from one place. Nigeria government, I want you to work on this topic. Any pastor that preaching religion, jail him. Any pastor, any Afa that preaching doctrine, jail him. Any pastor that preach love, praise him. Any Afa that preach love, bless him. You use religion to destroy Nigeria. The only problem we have in Nigeria is religion. King Solomon says, the only problem we have in Nigeria is religion. Because in the religion, you will preach religion for me and tell me your doctrine and tell me that another person's doctrine is nothing. But love take everybody together. The reason why you will jail the person that is preaching religion, this is it. First John chapter 1, chapter 4, verse 7 to 8 says, Olùfẹ́, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa nítorí ìfẹ́ tí ọ̀dọ̀ Ọlọ́run wá. Àti gbogbo ẹni tó bá ní ìfẹ́ á bí nípa ti Ọlọ́run. No matter who you be, no matter your doctrine, no matter your language, no matter your tribe, if you have love, you are from God. The Bible does not tell us that If you are a Muslim, if you are a Christian, if you have good doctrine, you are from God. No! Let me read it again. Go and read your own. First John chapter 4 verse 7 6. Olùfẹ́, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa nítorí ìfẹ́ tí ọ̀dọ̀ Ọlọ́run wá, àti gbogbo ẹni tó bá ní ìfẹ́ a bí nípa ti Ọlọ́run. Anybody at all. I come again. Anybody at all. Any doctrine at all. Any language at all. If you have love, you come from God. Verse 8 says, ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. Ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. All the pastor that is watching me, all the Muslim that is watching me, all the herbalists that is watching me, I beg you in the name of God, any moment from now, we don't want to hear what we call religion. We don't want to hear what we don't preach religion for us again. Preach love for us, please. I beg you. If I'm going to Christianity, let me see Muslim as my friend. Let me see Muslim as my father, mother, brothers, and sisters. Don't depart us. God does not depart anybody. We are the one that is departing ourselves. We are the one that is separating ourselves because of lack of knowledge. Let me read the Bible again. I love the Bible a lot. First John chapter 4 verse 7 6. Olùfẹ́, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Brethren, let love ourselves. Nítorí ìfẹ́ tí ọ̀dọ̀ Ọlọ́run wá, love come from God. Àti gbogbo ẹni, they don't separate anybody. Àti gbogbo ẹni, anybody tó bá ti ní ìfẹ́, àti gbogbo ẹni tó bá ní ìfẹ́, a bí i nípa ti Ọlọ́run. If you have love, you are from God. If you have love, you are a man of God. If you have love, you are a woman of God. If you have love, you have everything. You have everything. You have everything. God does not talk about religion here. In verse 8, whether you are a pastor, whether you are far, whether you are a mom, whether you are president, whether you are anything. Ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. No matter who you be, if you don't have love, you are nothing. You don't know God. Verse 9. Nípa èyí ni a gbé fi ìfẹ́ Ọlọ́run hàn nínú wa jìjì. Not in our doctrine. Verse 9. Nípa èyí ni a gbé fi ìfẹ́ Ọlọ́run hàn nínú wa, nítorí tí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sí ayé kí àwa kí ó lè yè nípasẹ̀ rẹ̀. Nínú èyí ni ìfẹ́ wà, kì í ṣe pé àwa fẹ́ Ọlọ́run ṣùgbọ́n òun fẹ́ wa. Ó sì rán ọmọ rẹ̀ láti jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. That is the message that God tell me to tell you this morning. Nigeria government, this is your king, King Solomon, for all nations, whether you like it or not. Whether you are president, whether you are governor, whether you are anything, whether you be brethren, whether you be Elizabeth, I'm your father, I'm your mother, I'm your father, I'm your everything, I'm your king. As a father for all the world, don't allow anybody to preach religion for you again. We need thousands of people to preach love for us. We need love. We need the word love. If there is no love, the argument that is happening between me and Muslim We will be continue to go to court. Tí mi ò bá nífẹ̀ẹ́, ìjà tó ṣẹlẹ̀ láàrin èmi àti mùsùlùmí tí wọ́n fi ń pè mí lẹ́jọ́ yẹn, a sì máa wà ní a sì máa lọ sí court because ẹ pè mí lẹ́jọ́, ẹ yọjú sí mi. Àwọn mùsùlùmí tó pè mí lẹ́jọ́ ní tó ń lọ kọ petition against mi ní police station, wọn ò yọjú sí mi. Lọ́ọ̀yà wọn ni wọ́n rán wá, which is very total rubbish. Ẹ pè mí lẹ́jọ́, ẹni mo ṣẹ̀, ẹ dẹ̀ wá ṣàlàyé nǹkan tí mo ṣe. Ṣùgbọ́n torí pé mo ní ìfẹ́, mo fẹ́ kí ìfẹ́ kó jọba. Gbogbo nǹkan táwọn ọlọ́pàá yẹn ń sọ, mo ní mo ti gbọ́, torí mi ò fẹ́ ìjà. I'm not here to come and fight with anybody. I'm here for all of you to know the truth. You people, you don't know truth. You don't know what is Muslim. You don't know what is Christianity. You are just doing it. Bíbélì wa sọ fún wa wípé kí ló dé tí ẹ kúkú gbà kán rẹ́ ẹ̀yin jẹ. Tó bá dá yín lójú pé ẹ̀sùn tẹ́ fi kàn mí, kí ló dé tẹ̀yin ò yọjú kájọ ṣàlàyé? Why? Torí but mo fẹ́ kí ìfẹ́ kó jọba. Òun ló fà á tí mo fi jáde wípé ẹ̀yin mùsùlùmí, ẹ má bínú o. Kì í ṣe pé bóyá ẹ̀rù court, ẹ̀rù ẹjọ́ ló ń bà mí. Mo fẹ́, what I need is love. I want Muslim to know the meaning of Muslim. I want Christian to know what is the meaning of Christian. I want herbalist to know what is herbalist. All of us, we are one. We are not a two. If Christians started preaching love, if Muslims started preaching love, if herbalists started preaching love, at the end of the day, we realize that all of us, we are one. We are not a two. I apologize to Muslims because I want love. I know that they don't understand what they call Muslim. That is the reason why I calm down for them to hear me carefully. God made me to teach all the nation a lesson. Who is God? King Solomon says, the Muslim that write petition about me, they don't come to police station. It's their lawyer that they come there. Why? If I want to do like how you people are doing, okay, let's go to court. Why do you competition about me? They tell me to get there at the 10 o'clock in the morning. I get there 9 o'clock. Since 12 o'clock, we wait, wait, we don't see anybody. Why? Because you know that what you do is not good. But I perish everything because mo fẹ́ kí ìfẹ́ kó jọba. I want love to reign. All those things that all those policemen they say, I just they look like them like this. Because I know that all of them, they are just talking. They don't know the meaning of who is God. God is love. It's a shame to a Muslim or a Christian to take their case to police station. It's a shame to Christian or Muslim. If Christian take Muslim to court, it's a shame to them. If Muslims take Christian to court, it's a shame to all of you because you don't know who you are serving. If you know who you are serving, you can't, if you call yourself a believer, if you call yourself a man of God, you cannot take your case to any police station. You will take your case to God. God, ẹni ṣe kan báyìí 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 fún mi. Tó bá jẹ́ pé olórí òtítọ́ ló wà, jẹ́ kó ṣègbé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí èké ni, jẹ́ níyà, asẹ́ni. Because you don't know your God. You see your president as your God, which is rubbish. You see policemen as your God. No, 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 no. Policemen made for the peoples that they don't go to church, that they don't go anywhere. Àwọn ọlọ́pàá wà fún àwọn kèfèrí. Kì Kì í ṣe fún àwọn èèyàn Ọlọ́run. Ẹ̀yin ọlọ́pàá, ẹ gbọ́ mi dáadáa. Àwọn ọlọ́pàá, a gbé ọlọ́pàá kalẹ̀ torí tí àwọn kèfèrí tí ò mọ Ọlọ́run láti lọ máa fẹjọ́ sùn wọ́n. Àwọn ènìyàn Ọlọ́run, ènìyàn Ọlọ́run ló máa ń parí ẹjọ́ ènìyàn Ọlọ́run. Tí pásítọ̀ bá jà, pásítọ̀ ló máa parí ẹ̀. Let me go and find this Bible. Is this Corinthians? Ó ní ìtìjú ni fún yín wípé arákùnrin pe arákùnrin rẹ̀ lẹ́jọ́. Is it First Corinthians? Let me go and read it. Anybody that see the Bible should tell me here. Because you don't know Quran, because you don't know Bible, that is the reason why I hear that thousands of àwọn Mùsùlùmí méjì kan wọ́n ti gbéra wọn lọ sí court because of what? Àwọn Kìrìsìtẹ́nì gbéra wọn lọ sí court because of what? You, same to all of you. Same to all of you. You don't know what you are doing. Mo fẹ́ wá, please, anybody that see the Bible, help me write it there. Bíbélì yẹn sọ wípé onígbàgbọ́ wípé ohun ìtìjú ni fún yín kí onígbàgbọ́ kó máa pe arákùnrin ẹ̀ lẹ́jọ́. Who get the Bible here? Help me write it if you. Is this Corinthians? Fún mi, ìyá Bíkẹ́ wà mẹ́ẹ̀. Pé fún mi. Mo ti gbàgbé Bíbélì yẹn, mo fẹ́ lọ ka Bíbélì yẹn fún yín. Kọ́ríńtì ló máa wà àbí Pétérù. Ohun ìtìjú ni. Ó ní ṣé kò sí. Ó ní kí ilé ìtẹ́ máa fi mú ẹjọ́ yín lọ síwájú àwọn kèfèrí. First Corinthians 6. Okay. Okay, mo ti rí nǹkan tí mo wá sọ pé kò need. Adé mate, God bless you. Let's read First Corinthians chapter 6. Let's start from verse 1. Torí pé òun mọ nǹkan tí ẹ ń ṣe ló fà tẹ́ fi ń pera yín lẹ́jọ́. Ẹnikẹ́ni nínú yín tí ó ní ọ̀ràn kan sí èkejì rẹ̀, á gbọ́dọ̀ lọ pè é ní ẹjọ́ níwájú àwọn aláìṣòótọ́, kí ó má sì jẹ́ níwájú àwọn ènìyàn mímọ́. It is a question. Please go and open your Bible. First Corinthians chapter 6 verse 1 upward. Ẹ̀yin kò há mọ̀ pé àwọn ènìyàn mímọ́ ni yóò ṣe ìdájọ́ ayé? Ìjẹ́ bí ó bá ṣe pé ó ti pasẹ̀ ẹ̀yin ṣe ìdájọ́ ayé, ẹ̀yin há ṣe aláìyẹ láti ṣe ìdájọ́ àwọn ọ̀ràn tó kéré jùlọ. 3. Ẹ kò mọ̀ pé àwa ni yóò ṣe ìdájọ́ àwọn áńgẹ́lì? Ew, it is a pity. Mélòó mélòó ni ohun tí ń ṣe ti ayé yìí? 4. Ìjẹ́ bí ẹ̀yin ni yóò bá ṣe ìdájọ́ ohun tí ń ṣe ti ayé yìí, ẹ̀yin há yàn àwọn tí a kò kà sí rárá ní ìjọ sí onídàájọ́? Àwọn tẹ́ ń pè ní àáfàá yín, tẹ́ ń pè lálàgbà yín, tí wọn ò bá lè control yín, it is a pity for you. Mo sọ èyí fún ìtìjú yín. Ó há lè jẹ́ bẹ́ẹ̀ pé kò sí ọlọ́gbọ́n kan nínú yín tí yóò lè ṣe ìdájọ́ láàárín àwọn arákùnrin rẹ̀? Ṣé kò wá sí ọlọ́gbọ́n kankan nínú àwọn àfáà, nínú àwọn pásítọ̀ tó lè pe àwọn ènìyàn Ọlọ́run tó bá ń jà kan parí ìjà fún wọn, débi wípé onígbàgbọ́ pa àfáà máa lọ máa mú ẹjọ́ ènìyàn Ọlọ́run lọ sí police station, pásítọ̀ máa lọ máa mú ẹjọ́ èèyàn Ọlọ́run lọ sí kóòtù? Same to all of you. Oh, GG GG 7. Ìjẹ́ nísinsìnyí àbùkù ni fún yín pátápátá. Ìjẹ́ nísinsìnyí àbùkù ni fún yín pátápátá pé ẹ̀yin bá ara yín ṣe ẹjọ́. Oh, èé ṣe tí ẹ̀yin kò kúkú gbà ìyà? Ilé tẹ́ máa fi pera yín sínú ẹjọ́ yẹn, tẹ́ máa fi pera yín lọ sílé ẹjọ́, kí ló dé tí ẹ ò kúkú gba ìyà? Èé ṣe tí ẹ̀yin kò kúkú jẹ́ kí wọ́n rẹ́ ẹ̀yin jẹ? Ọlá tí àwọn mùsùlùmí yẹn jẹ lọ́jọ́ tí mo lọ sí police station yẹn nìyẹn. Bíbélì tí mo ń kà lọ́wọ́ yìí. Nígbà táwọn ọlọ́pàá yẹn sọ fún mi wípé kí n ṣe kí n tọ́ kí n sọ kí n ṣe apologize fún wọn, mo rẹ́rìn-ín. Verse 9. Ìjẹ́ nísinsìnyí àbùkù ni fún yín pátápátá pé ẹ̀yin bá ara yín ṣe ẹjọ́. Èé ṣe tí ẹ̀yin ò kúkú gbà ìyà? Èé ṣe tí ẹ̀yin kò kúkú jẹ́ kí ara ẹ̀yin jẹ? Nǹkan tó dè mí mọ́lẹ̀ lọ́jọ́ ẹni tí mo fi ń wò yín bíi pé mi ò mọ nǹkan tí mo ń ṣe. Ó better kún rẹ́ onígbàgbọ́ jẹ Ju wípé kó wá lọ máa ṣe ẹjọ́ pẹ̀lú onígbàgbọ́ ẹlẹgbẹ́ ẹ̀. It is a shame kí DPO máa béèrè lọ́wọ́ pastor wípé ṣèbí wòlíì ló pera. Very rude. Ṣèbẹ́yìn lẹ kóra yín lọ bá wọn. Kí ọba ìlú kó máa béèrè lọ́wọ́ ènìyàn Ọlọ́run, ṣèbí èèyàn Ọlọ́run lẹ pera yín, ẹ tó wá bára yín. It's a very irritating, very irritating. Ọba ìlú ló máa kó ẹjọ́ ẹ̀ wá sọ́dọ̀ èèyàn Ọlọ́run. Ọlọ́pàá ló máa kó ẹjọ́ wá sọ́dọ̀ èèyàn Ọlọ́run nígbà tí èèyàn Ọlọ́run bá mọ ọkọ tó ń ṣe, tó bá mọ ọkọ tó gbà. President ló máa mú ẹjọ́ wá sọ́dọ̀ èèyàn Ọlọ́run wípé bàbá ẹ bá wa dá sí. Nǹkan ìtìjú ni fún ènìyàn Ọlọ́run kó lọ máa kó ẹjọ́ lọ bá ọlọ́pàá. Verse 8. Ṣùgbọ́n ẹ̀yin ń jẹun ní ìyà, ẹ ń jẹni ní ìyà, ẹ sì ń rẹ́ni jẹ, àti èyí nínú àwọn arákùnrin yín. Ẹ ń jẹ àwọn arákùnrin ní ìyà, ẹ ń rẹ́ wọn jẹ, àwọn arákùnrin tẹ́ pè ní onígbàgbọ́ bíi titi yín. Very, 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 very criticality. Same to all of you. Because you don't know what you read. You don't know who is God. God is love. If you love me, you cannot arrest me. If you love me, you cannot take me to court. What you are preaching in yourself is deceiving you. What you are preaching in your mosque is deceiving you people. You are preaching religion, you don't preach love of God. If you preach love of God, madam, sister, if you preach love of God, you will never arrest a Christianity or Muslim like you. Most, if you know what you read, Christianity, Muslim, if you know what you read, you will never ever arrest a Christianity like you or Muslim like you, because you don't know what you are serving. 9. Ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run. Kí a má tàn yín jẹ, kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn aláìlera tàbí àwọn tí ń ṣe tàbí àwọn tí ń fi ọkùnrin ba ara wọn jẹ́ tàbí àwọn olè tàbí àwọn olójúkòkòrò tàbí àwọn ọ̀mùtí tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alánilọ́wọ́gbà ni yóò jogún ìjọba ọ̀run. This is King Solomon for all nations. I'm here to tell you people what the meaning of love. Kì í ṣe wípé kó má rí ọmọ ìjọ ní ṣọ́ọ̀ṣì torí pé ó fẹ́ wá dáadáa mẹ́wàá kó máa wá lọ sílé. That one is not a love. Kì í ṣe wípé kó má rí jàmọ́ ní mosque torí pé kó lè bá wa sanwó ní mosque wá máa wá lọ sílé. That one is not a love. Ìfẹ́ ni mo fi hàn fún ẹ̀yin mùsùlùmí lọ́jọ́ yẹn. Tí bá fẹ́ bá yín fa wèrè, tẹ́yin bá sọ pé ẹ ní lọ́ọ̀yà, èmi gan ní lọ́ọ̀yà. Tẹ́ bá sọ pé ẹ ní adájọ́, mo ní adájọ́. Tẹ́ bá sọ pé ẹ ní sójà, mo ní sójà. Ṣùgbọ́n gbogbo yẹn èrè ayé ni, kò gbé wa dé ìjọba ọ̀run. Tí bá fẹ́ bá yín fa wàhálà, ẹ̀yin pè mí, ẹ̀yin pè mí kémi wá sí police station, ẹ̀ yọjú. Totally embarrassment. But mo fọwọ́ tìgbà mo ń wòran bíi pé mi ò mọ kankan, because mo fẹ́ kí ìfẹ́ kó jọba. That one so that I love you. That one so that I, King Solomon, I don't fight with anybody. I just want to tell you the truth. I laid a good foundation for you. Any moment from now, anybody that go and complain me again, whether you are Muslim, whether you are Christian, I will tell God about you. Come and ask me in my town.
I never fight with anybody in this town. I get to this town 2011. Come to my town. Come and ask King Solomon. I never fight with anybody. I don't have friend. I don't have enemy. I'm going on my way. Good morning. Good morning. If I respect you, if you don't respect me back, I don't greet you again. I like to respect people and I want people to respect me. Bible says, nǹkan tí o bá fẹ́ kí àwọn ènìyàn ṣe fún ẹni kó máa ṣe fún àwọn ènìyàn. Come to my town. Mo ìlú bàbá mi yìí, mo ti dé bí ní 2011. Ẹ wá béèrè mi wípé ọba Solomoni ta ló ti bá jà nílùú yìí rí, o ò lè rẹ́ nìkan. Nǹkan tó lè gbọ́ tó wọn máa sọ nípa mi ni wípé má ní ẹ lóògùn, onígbéraga ènìyàn ni. Torí I will not come to my house. I will not come to your house. I will not come to your house. Mi ò dẹ̀ kí n ta sí àwọn ọmọ ìjọ mi. Tí bá fẹ́ dóòbò mi, màá rìn sókèrè. Tí bá fẹ́ dóòbò, I will go far away. I will go and fuck in Ijebu-Ode. I will go and fuck in Epe. I will go and fuck in Eleko. I will go and fuck in Ajah. I will not ever fuck the people in my town. No. Because I respect myself a lot. I will never fuck the people in my town. I will never fuck the person in my church. Please, Nigeria's solution is for pastor, Afa, herbalist to be preaching love. Nígbà tí pastor, nígbà tí Kristẹni bá lọ sọ́dọ̀ àfáà lọ gba àdúrà, kí àfáà máa sọ fún Kristẹni yẹn wípé má fi ṣọ́ọ̀ṣì ẹ sílẹ̀ o, Ọlọ́run kan ní gbogbo àjọ ń sìn o. Nígbà tí àfáà, nígbà tí ọmọlékéwú bá lọ gbàdúrà lọ́dọ̀ wòlíì, kí wòlíì máa sọ fún ọmọlékéwú pé má fi ẹ̀sìn ẹ sílẹ̀ o, Ọlọ́run kan la jọ ń sìn o, kò ní síjà mọ́. Ṣùgbọ́n ìjọ tí Kìrìsìtẹ́nì bá lọ gbàdúrà lọ́dọ̀ àfáà, wàá gbọ́ pé ẹ̀sìn tẹ́ ń sìn yẹn ẹ̀sìn ranu ni o, kò lè gbé ìdíjọba ọ̀run o, which is rubbish. God does not know anything about religion. What God knows is love. God does not know anything about religion. Only what God knows is love. Let's go back to 1 Corinthians. 1 Corinthians chapter 13. Let's read verse 2. Bí mo sì ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀, tí mo sì ní òye gbogbo ohun ìjìnlẹ̀ àti gbogbo ìmọ̀, bí mo sì ní ìgbàgbọ́ tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè ńlá nípò, tí èmi kò sì ní ìfẹ́, èmi kò jẹ́ nǹkan. Whether you are a graduate, whether you are a prophet, whether you are a GO, whether you are Afa, whether you are an elephant, whether you are a president, if you don't have love, you are nothing. Please, our Afa, preach love for us. Pastor, we need love preaching. We don't need religion preaching again. We don't want to know about your doctrine. What we want to know is love. If we started practicing it every moment from now, you will see Nigeria will be better. Because they are stupid preaching. That is the reason why you see if Christian be a president, they will be fighting for Christian and leave Muslim. That is rubbish. Because they are lack of love. Oh, go back to this Bible. Romans chapter 13, verse 10. Romans chapter 13 verse 10 says, ìfẹ́ kìí ṣe ohun búburú sí ọmọnìkejì rẹ̀. Nítorí náà, ìfẹ́ ni àkójá òfin. Holy Center. Kìí ṣe ká máa kírun ẹ̀ márùn-ún rádaràda. Kìí ṣe ká máa lọ sí ìṣọ́ òru. Kìí ṣe ká máa lọ sí ìsọjí. No! Ìfẹ́ kìí ṣe ohun búburú sí ẹnìkejì rẹ̀ nítorí pé ìfẹ́ ni àkójá òfin. Romans chapter 13 verse 10. Try to understand your Bible, man. Try to understand your Quran. Try to understand your old river. Then you will know who is God. How you are separating yourself, as you are separating yourself, is a stupidity. Christian, I mean Christian, this one is a Muslim, this one is a herbalist. It's a stupidity. Nothing like that in the front of God. All of us, we are one. All of us, we are one. It's only stupid person we against me. I'm not preaching my church for you. I'm not preaching my doctrine for you. I'm preaching love. Nigeria government, don't preach APC for us again. Don't preach PDP for us again. Who can do Nigeria better? That is what we need. We don't need APC. We don't need PDP in Nigeria again. We don't need any politician in Nigeria. Who can do Nigeria better? With love. That is what we need. Nigeria gather together. What is the solution for the problem that we have in Nigeria? Is it by debating or to change our law? What are the law that we are doing that affecting poor? Let's change it. That is how peace can reign in Nigeria. Not by go and buy gun and be killing Boko Haram. Boko Haram is our brothers. I have told all the soldiers this morning. They said that I should be praying for them. They want to go to war. I will not pray for you to go and kill your brothers. Tell your government, stop killing Boko Haram again. Killing Boko Haram does not bring problem. Does not solve problem for Nigeria. Since how many years you are seeing you are killing Boko Haram, what is your gain? Call Boko Haram, ask them what do they need. Why are you fighting? Why are you killing people? Stop it, please. We will do solution. Call all the kidnappers. Tell them, why are you killing people? Why are you kidnapping people? We will find solution to your problem. All the money, all the stupid money that you are using to go and buy a gun, use it to create a job for youth. Stupidity will stop. Kidnapper will stop. Boko Haram will stop. Buy gun, buy gun, buy equipment. Who do you fighting with? Nigeria fight Nigeria. Stupidity. Nigeria fighting Nigeria is a stupidity. Boko Haram is our brother, they are our sisters. Kidnapper, they are our brother, they are our sisters. Why are they fighting? Why are they killing? Why Boko Haram are killing? That is what we want to work on it. Not by killing them. You are killing your future. You are killing your generation. That's the reason why I told those soldiers this morning, I will not pray for you that you want to go and kill Boko Haram. No! Because Boko Haram is our brothers and sisters. If you love, you will not go and kill Boko Haram. You will call them. Boko Haram, why are you killing? What is your problem? What happened? What really happened? What do you want? The money that you will spend on that will not get to the one that you are using to buy gun every year. We need gun. We need equipment. We need gun. We need multi gun. Since where you are buying your gun, what is your achievement? Since where you are arresting kidnapper, what is your achievement? What have you gained? Nothing. Because ẹ ò lọ sí ibi tí ogun ti wá.
Níbo ni ogun ti wá? Níbo ni ìjà sì ti wá? Why are they kidnappers? Why are they ritualists? People are doing ritualists because your stupid behaviors in Nigeria. You people that you call yourself a rich man, you will carry a big money, go to party and be spending it anyhow. You are mad with your money. You are very stupid with your money. If another person that is never see 5,000 naira to eat, seeing the money that you have sprayed, the person will ask himself that, am I mad? I self, by all means, I must be in this position. That is the reason why you see ritualists in Nigeria. You are driving expensive car, millions of nairas, and you are telling another person to not do ritual. They will do ritual. Nigeria government, we don't need gun in Nigeria again. We need good job and good salary. Àwọn ọlọ́pàá wa ò sòótọ́. Policemen cannot say truth. How much are they collect? I tell you that I go to Ibadan. Policemen ní raṣọ àwìn. Do you think say that they carry me to Ibadan police station? In Ibadan police station, their policeman I buy cloth of policeman for àwìn. Kí náà pè ní àwìn? Wọ́n ra àrà ilé aṣọ. Irúfẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀ sọ lè sòótọ́. We need good work and good salary, not the stupid salary. You pay somebody 30,000 per monthly, 50,000 per. That's one is salary, stupid salary, bumper salary. And all you people, you are driving billions of naira car upon the road. Bumper people. What type of stupid salary is that? All the money that you are using to buy gun, buy equipment, buy stupid car up and down the road. Go and buy Toyota Camry 2028. All the government. All the money that you are using to buy big, big car, use it to be paid salary for policemen, soldier, everybody. Everybody will be okay. Nobody will thief again. You don't know what you are doing, people. You just go to school. That is the reason why they tell you people that Nigeria government are a group of people, a group of graduates with empty knowledge that is controlling stupid people that they don't know their right. Nigeria government are the group of graduate people with Nigeria government are the group of graduate people with empty knowledge. With empty knowledge that controlling stupid people that they don't know their right. That is Nigeria government. The money that you are using to buy a car, 2010 car, 2012 car, 2013 car, 2022 car. Why can't you go and buy Toyota Camry 2028, 2008? Driving it up and down the road, then all the money we pay on top of that car, use it to pay good salary for the people in the town. Why can't you do that? The money that you are using to go and buy stupid gun, to be killing yourself, Nigeria killing Nigeria, same to all of you, same to president, same to government of Nigeria, same to all of you. The Boko Haram that you go and kill is another person parent. You are the one that turned them to Boko Haram. The kidnapper that you they kill, they are somebody parent. You are the one that turned them to kidnappers. Let's come together and sit down together and talk to ourselves in love. If you love Boko Haram, you will not kill them. You will find out why are they Boko Haram. You will find out why are they Biafran. Why are they kidnappers? Why are they Yoruba nation? Instead of that, is to be arresting yourself. Arresting from 5 pound to 5 paya. Go and think very well. If you don't know what to do, call me. Invite me to Abuja. Let me teach you what to do in Nigeria.
If you want to conquer Boko Haram, call me. I will tell you what to do. What to do. If you want to conquer kidnapper, call me. Let me teach you. I don't go to school, but I will train you. Both your government, both your president, both your everything. I will train you. I will teach you what to do. Then, after 6 months, come and see Nigeria. All those stupid cars that you are carrying up on the road, I will burn everything. I will call all the white men to come and carry their money, their car, go back to their where they are carried for. If they cannot sell all the car, 30 million naira, let them carry their car, go. We don't buy car of 50 million in Nigeria again. Stupid car. You are using car to destroy your life. You are using expense, beautiful, beautiful something to destroy human being life. Human being does not see 5,000 to eat. I buy oil. I want to buy oil of my car. I buy oil 30,000 and I buy two. What type of stupid life is that? That one is enjoyment. My wife does never eat. And they buy 60,000, 62,000 oil inside car, one bastard car. Do you know how many people that 60,000 we feed? Answer me. I want to do my service. I dey spend 100,000. One person they never eat in my environment here. That is stupid life. That one is not the original. It's a stupidity life. Don't let me vex you. I don't have time for rubbish. Go and repent. That is what I'm telling you. Now inside Benz I stay. I want to service the Benz 100,000. How do I want to enter the kingdom of God? That is the reason why I define buyer for this motor. If you want to buy car, I define buyer. Let me show you. I define buyer. I want to sell the motor. I want to give the half of the money for poor. I want to enter the kingdom of God. If you want to buy motor, this is the Benz. This is inside. I want to sell it. I want to do service 100,000. How much are they collecting the month? This is it. If you want to buy them, connect me. I cannot use 100,000 to be the service motor all the time. They just bring them come. I never collect number. Come and take it. I want to give the half of the money for poor. This is it. This is it. This is it. So if you want to buy, come and buy it. If you want to buy, I won't sell out. I won't enter the kingdom of God. If I dey use this motor, I cannot enter the kingdom of God. Yes. If you don't know, go and know. Service or service, service, 100K. One person does not, human being does never eat 5,000 naira. And they use service to feed motor. I will still buy fuel. What I need is Camry to Orobo. Camry Orobo. We did say 1.5. It's okay. It's for me to get. No, nowhere you want to travel to. Camry will get there. Toyota Camry, pencil, 1.5. It's okay. It's okay for human being. You get AC, you get everything. Why are you wasting your money on top of stupidity? Do you understand me now? And this motor that I show you now is the smallest motor in Nigeria. Our government are driving 150 million car. Some of them are driving jet. They will not see the kingdom of God. Because they are driving the star of another person. They are driving the head of thousands of people. The money that they use to maintain Nigeria. They use to maintain people, human being, to be okay. They are using the money for only one car. It's a stupidity. It's a thief. It's a lack of love. If you love You cannot be using 50 million car. And human be like you does not see something to eat. Same to all of you that is using big, big car. Poor. Same to all of you. All of them now, they will be saying that this one kò fẹ́ jayé, kò ríta, kò lajú. Stupid people. Ọ̀làjú orí burúkú wo lẹ́la? Ọ̀làjú òsínwín, ọ̀làjú tó jẹ́ wípé ẹ ò lè rìn láàrin ìlú, gbọmọgbọmọ máa gbé gbogbo yín, kidnapper máa gbé yín sí. Ọ̀làjú nìyẹn. Ẹ ò lè rìn falala. Many of you now cannot move without soldier. Poor, you be prisoner. You are all prisoner. I will not move with soldier. I will not move with policemen. I will move my own. If they see me, "Hey, baba, oh, baba, oh, take money." They go. How many days I want to live in this world? I turn myself to God for what? They have turned themselves to God. God self is not stupid like you. If you love your labor, you will not be using motor of 50 million naira. And your labor is suffering. That is what we call love. You people, you don't know what is love. How assuming that Nigeria, all Nigeria can be using motor of 5 5 million naira. All Nigeria government should be using motor of 5 5 million naira. See the money that will remain to feed people. They are wasting money. Nigeria people, Nigeria government, they are prodigal son. Ọmọ onínàkúnà ni wọ́n, ọmọ onínàkúnà. Nigeria people, they are prodigal son. Both their woman, both man, both woman, they are prodigal son. All our ladies, they are using 500,000 to buy ear. Wọ́n fi 500,000 ra orí olórí. I go to boutique yesterday, àbí day before yesterday. They tell me that shoe, one shoe is 65,000. Di bàtà ẹ mú. Àwọn tó wà ládùúgbò mi ò tí jẹun. Ẹ di bàtà yín mú, mi ò rà. Ẹ ń sí ìrì, di bàtà 65,000. Èló mo fẹ́ ara sọ. You have turned everything to stupidity in Nigeria. You are prodigal son. There is thousands of cloth. Àwọn ẹlòmíràn ra cloth, aṣọ ẹyọ kan ní ₦1 million. Aṣọ ẹyọ kan ní ₦2 million. That is a stupidity. Tí wọ́n bá dẹ̀ máa wọ̀ sọ́rùn, ọrùn wọn máa dàbí ọrùn àti òro. Some people are buying one cloth, ₦2 million. If they dress up, their eyes like do we do like a dog eyes. The cloth will not fit them because there is no blessing of God in that cloth. Some people are suffering. You are buying 1 million cloth. You are born bastard. Whoa, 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 they go. I don't have time for you again. If you like, hear me. If you don't like, don't hear me. Be doing your stupidity. Very soon, kidnapper will enter Aso Rock. Very soon, Boko Haram will enter Aso Rock. If you don't be careful. If you hurt people, hurt people, hurt people. If you hurt people, hurt people, hurt people. If you hurt people, hurt people. You will initiate their brain for bad something. The person that wake up in the morning that is don't have something that to eat, the person will not behave bad. The person will not do ritual. Hey o, ó ti jalè o, ó ti pààyàn o, kí ló dé tó fi jalè? Do you ask why is the thief? Before somebody will become somebody, he will have reason. Before something happen to somebody, it will have reason. Find out that Bíbélì sọ pé ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájú. Ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájú. Ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájú ká lè mọ̀ lè ti ń ṣe òtítọ́. Let's find out the truth and know the one that is truth.
It is left for you. Be greedy, be greedy, be doing bad, be use expensive car. Okay? Government, be buy gun. The gun that you buy, they will use to kill all of you. The gun that you used your money to buy, they will use it to kill all of you if you don't go and repent. Nigeria government calls Boko Haram, preach love for them. Call kidnappers, preach love for them. And do the necessary things. We provide a good job in the town and give them good salary. And reduce your stupid car that you are using. Reduce your expensive car, your expensive clothes, your expensive share. Reduce everything. Tell white man that we don't need their car again. We don't need their bulletproof again. God is our bulletproof. That is Nigeria problem. What can do all these things is love. All what I'm saying is money. What can do it is love. Orí olórí orí òkú tó ń gbé wá sí Nàìjíríà, àwọn obìnrin rà ní 500,000. Ará obìnrin tó ń ra irun ó rà ní ₦1 million. Ẹ wá ní ẹ fẹ́ rí ìjọba ọ̀run wọ̀, inú iná lẹ máa kú sí. Ebi ń pa àwọn ènìyàn nígboro, wọn ò róúnjẹ jẹ. Ẹ ra irun 500,000. Ẹ ra irun wèrè tẹ máa gbé sórí tẹ máa dàbí àlùjọ̀nù. Poor, it is a pity for all of you. You cannot see her. You can anything you hear from my mouth, you cannot see it anywhere in the world. This is King Solomon for all nations. I will tell you the truth. People are suffering. You are buying here 500,000, 1 million naira, you will not prosper with your money. Why can't you give the poor the money? Look my house. I have laid a good foundation for you. Look the house that they live. One room where I build. Look the front of my house. No plaster. I not Peter Mo. Look my door. Look everything. I don't see money to do pillar. See the pillar that I do. I better you that is living mansion without knowledge. And I better the person that is using mansion without rest of mind. See my house. You see? I better all of you where they use mansion with greeding, without rest of mind. I better all of you. This motor is okay for me to be drive. This is Pathfinder. I don't need this. I want to sell this one. I want to give the money to poor. Whether you like it or not. If you give me 100 car, I will sell it. I better all of you wey dey mansion. I better all of you wey dey mansion with a greediness. I better all of you wey dey mansion without rest of mind. I better all of you wey dey mansion with greeding, with stupid behaviors. Rest of the mind is the key of life. I can go to anywhere as I like. I will not take soldier, I will not take policeman. You people wait there for us, you cannot go out without soldier. They will kill you. All of you wait there for Aso Rock. You cannot move out without soldier. They will kill you immediately. Because you are lack of love. Me that is not see money, me that is not see money to paint my house. I do give away 500K, 300,000, 200, 150. And I don't have. Báwo lè bá ṣe dáa tó tẹ̀yin olówó bá lè máa ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin olówó ayé kẹ́ máa fún àwọn ènìyàn, kẹ́ pé àwọn èèyàn bíi 100 jọ, kẹ́ fún wọn ní 1 million, kẹ́ fi empower wọn. Kò ní sí nǹkan tó pè ní Boko Haram, kò ní sí nǹkan tó pè ní kidnapper. It is a pity for all of you. You put your money inside bank, you are doing rubbish. I have trillion in my bank. I have 100 billion in my bank. That is that one that want to take you to the kingdom of God?
If you see any money, anybody that want to buy Benz S 550, I want to sell this one. I want to give the money to poor. Ijaya Moto is the one that give me this car. And I appreciate him very well. Glory be to God that you give me a car. I thank you very much, but I want to sell it. Because if I don't sell the car, I will not enter the kingdom of God. Because what is my benefit of me to be carrying car of 10 million naira up and down the road and my member of the church are suffering? What is my gain? I still have another car here that I can drive in. What is my benefit? If I drive 10 million car and my member are suffering, and people will not understand that they give me. They will think say that money dey for this person hand. No, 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 no. I want to sell the car. Please, if you want to buy it, you never collect number. Na Tokunbo Moto. Please. Now 10 million, I want to sell it. 10 million naira. 10 million naira. Now 10 million naira, I want to sell it. So if you give me 10 million naira, I will give my member. I will give my member 5 million naira. The 5 million that is remain, I will put it inside my account. Anybody, if I did the program, anybody we need help, I will give them 200,000, 300,000, 500,000 till I can do the one that I can do before I go. That is my determination. I like money to be in my account. Anytime that I see the person that need help, then I'll be giving them. Food is not my problem. God have given me what I will eat till I die. My problem now is poor. My problem now, the project in my front now is for poor. Poor. I want poor make their self. I want poor to happy. You people, you have suffered a poor a lot. You have suffered a poor a lot. Ẹ jẹ́ kó lọ báyìí, ẹ jẹ́ kó lọ jókòó. Ẹ káàárọ̀ wá. You have suffered a poor a lot. Is poor that we collect driving license in Nigeria. Is poor that they will jail. Is poor that they will arrest. Is poor that they will beat. If they want to go and arrest poor, they will never beat billionaire. Pity for all of you. You have suffered a lot. You have suffered poor a lot. All of you that suffer poor, if you don't go and repent, God will punish all of you. God will punish you in this earth. God will punish you in the heaven. If you don't go, if you hear my word today, whether you are a president, whether you are a governor, whether you are a policeman, whether you are a soldier, if you hear my word today, if you increase yourself to be oppressed people, God will punish you. Oh God. Many poor, no, many poor have suffered a lot. That is my problem. My project now is for poor. I don't need house again. This house where I build is okay for me. This is my palace. If you like, come from Mansion Palace. If you get there, you will come and bow for me in this one room. If you cannot bow for me, you will go to where you are coming from. This one room is okay. I don't need another house again. Ilé tí mo kàn nídìí sí ni mo nídìí ilé sí Lẹ́kì tí mo ti lè lọ máa dóòbò. Torí táwọn tó lè wá sí ti ilé tí wọ́n lè wá sí ìsàlẹ̀ níbí. Mo nídìí ilé sí Lẹ́kì yẹn. Bó ìyàrá kan tó máa ní a room self-contained tó máa ní bedroom nínú, tó máa ní kitchen nínú, tí mo ti lè lọ máa dóòbò. Ó tán, nǹkan tí mo nídìí mọ́ nìyẹn.
Mo wá nìkan tó máa rent ẹ̀ fún mi. I don't need mansion. Mi ò need mansion. Àwọn ìyàwó mi complain pé bíi ti jìnnà jù. But tí bá rẹ́ni fún mi nílé ní Lẹ́kì ẹ̀ tí mo ti lè máa dóòbò, a room self-contained is okay for me. A room self-contained tí mo ti lè máa dóòbò, because problem mi ni òbò àti oúnjẹ. Eat and fuck, fuck eat, eat fuck, fuck eat, eat fuck. That is my project. My problem, oko òbò, kí dẹ̀ ran àwọn aláìní lọ́wọ́, kí dẹ̀ máa sòótọ́. Ó tán. Nothing concern me about your estate. I will not use my money to buy jet. If I have the money, I will give poor. I will never use my money to buy motor of 100 million. I will never use my money to buy motor car of 50 million. No. No, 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 no. If they give me, I sell it. God bless you. Please, all our far, all our herbalists, all our pastor, don't preach religion for us again. I use God to beg you. Preach love for us. If you preach love, everybody, any tribe, any religion will see themselves as one. Let invite love come to Nigeria so that Boko Haram can cancelled, kidnappers can cancelled, ritualists can cancelled. 70% assurance. God bless you, sir. God bless you, ma'am. My name is Adelano Adekunle Solomon, aka Talo Feku Baba One before, but now King Solomon for all nations. Whether you like it or not, the only man that knows the secret of Oko and Obo in the whole world. The only man that can talk to anybody anyhow and nothing will happen. If anything happen, anything will spoil. If many things spoil, there will not be solution. Your four generation will suffer for it. Don't forget that we want to buy instrument for church so that you can be hear me clearly in the church. We need instrument in my church there. So we have started distributing the money since yesterday. They have distributed 400K. The money remain 1 point, 400K, 1.6. Yeah, so if you want to be part of the instrument, or you have the instrument that you want to come and give us in our church, we need speaker, four speaker, mixer, and agent. If you know that you can buy it for us, you can call me after the program, or call my this number, call this boy number, my PA number, so that you will come and give me. Hey! Call this PA number if you want to have contribute in that instrument. Number ẹ kọ́?
Wà nínú ìwé tó wà lọ yẹn.
Oya gba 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 kó wá pe nọ́mbà ẹ fún wọn. Because if you call me, I will not pick it. The reason why I not a big call is because of those stupid people that is talking anyhow on phone. Àfà ala òsínwó èèyàn ìgbà. I hate that kind of rubbish work talk, and I don't want to be vexing. Mi ò like máa vex, mi ò like máa jà. Ìdí nìyẹn tí mi fi ń gbé call. So that's it. So ìwọ tó bá mọ̀ pé o fẹ́ contribute lórí instrument a fẹ́ rà, because wọ́n ní bọ́ọ̀ ṣe ń gbọ́ mi ní ọjọ́ Sunday yẹn pé kò clear. Mic, àwọn mic wa yẹn ò da, àwọn speaker wa yẹn ò da. We need complete instrument in the church. So if you want to contribute on it, just call this boy and
Owó ètò.
The number is under. Oh, this is the number that we call. But whether you want to contribute in that instrument that we want to buy for the church. 080 59 17 23 69. 080 59 17 23 69. 080 59 17 23 69. This is my account number. Adelana Adekunle. Adelana Adekunle.
30 400 31 258. Account number 30 400 31 25 258. First Bank. 30 400 31 258. First Bank. Adelana Adekunle. This is not the number that we call o. Àwọn kan tí ń kọ nọ́mbà òṣì síbẹ̀ yẹn o. This is the number. Number to call: 08059172369. 08059172369. Very soon I'm coming back for question and answered. Whether you have question that you want to ask me, I'm coming back, but I have a visitors I want to go and attend them so that they will not see me as a person that is fumble. Yeah. So the number to call is 08059172369 if you want to contribute in that instrument. So my account number is 30 400 31 258. 30 400 31 258. First Bank. The name on top is Adelana Adekunle. Adelana Adekunle. So that is it. So I'm coming back for question and answer. God bless you. Please, our Alfa and our pastor and our herbalist, preach love for us. We don't need preaching of religion again. God bless. Yes, that is my account number: 30 400 31 258. Adelana Adekunle, First Bank. God bless you. Bye for now.